Ènìyàn gbọ́ mi dáadáa, kẹ́ lọ korúkọ mi sí lábẹ́ àwọn tí wọ́n kó ní Ògbómọ̀ṣọ́ tó wà ní ìgbèkùn. Lágbára Ọlọ́run, láìpẹ́ yìí wọ́n ó jáde pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Àmín o. Kí ló fún yín confidence àti sọ pé ṣe gbúròó látọ̀hún ni àbíbò?
Aleluya méje méje ọ̀nà 77, ògo méje méje ọ̀nà 77, òsánà méje méje ọ̀nà 77, ó kéré yeye lọ́pọ̀lọpọ̀ fòrè tólúwa. Ẹ wí kí n gbọ́, aleluya méje méje ọ̀nà 77, ògo méje méje lọ́nà 77, òsánà méje méje ọ̀nà 77, ó kéré yeye lọ́pọ̀lọpọ̀ fòrè tólúwa ṣe. Ọlọ́run ni a sọ̀rọ̀ sẹ́sà mọ́, Ọlọ́run ni òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run ní àgbáyé, ẹ bá mi yọ̀. Ọ̀rọ̀ Olúwa wí pé kán korúkọ mi sí abẹ́ ọ̀rọ̀ náà pé wọ́n jáde. Olúwa ni àwọn ọmọ ti jáde. Ayọ̀ gbogbo Ògbómọ̀ṣọ́ pátá, ayọ̀ gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátá, ayọ̀ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lọ́nà odò ní o. Ẹ jẹ́ á dúpẹ́ ká mọ́ lóore o. Nílé ìsìn yín ní ọjọ́ Sunday, ẹ yìn Olúwa dáadáa. Ó kù nìbọn ró o. Ohun tó dẹ̀ kù kìí ṣe ohun tó burú. Bí mo ti ń sọ lórúkọ Olúwa yìí náà ni mo tún tún sọ pé ní orílẹ̀-èdè Nàìjíríà, ogun ò ní jà. Gbogbo àwọn tó múra ogun láfi rúbọ ogun.
Àmín.
Mo tún tún sọ lẹ́ẹ̀kan sí, ọ̀rọ̀ Olúwa ní o, ogun ò ní jà.
Àmín.
Àwọn tó múra ogun láfi rúbọ ogun o.
Àmín.
Olúwa ń bẹ nídìí iṣẹ́ rẹ̀. Orílẹ̀-èdè ìrere ní Nàìjíríà, orílẹ̀-èdè àlàáfíà ni. Aleluya méje méje ọ̀nà 77, ògo méje méje lọ́nà 77, òsánà méje méje lọ́nà 77, ó kéré yeye lọ́pọ̀lọpọ̀
fòrè tólúwa ṣe.
Gbogbo ẹ̀yin ènìyàn mi lÓgbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, ẹ kú ìmúra marathon tó ń bọ̀ lóṣù tó ń bọ̀. Ẹ tún máa gbọ́ ìkéde lórí ẹ̀ láìpẹ́. Àlàáfíà fún ìpínlẹ̀ Ọ̀yọ́, àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́, àlàáfíà fún orílẹ̀-èdè Nàìjíríà, àlàáfíà fún ìrere lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
Àmín.
Ọlọ́run, ògo ni forúkọ ńlá rẹ.
Hallelujah.
Ọba àwọn ọba, ògo ni forúkọ ńlá rẹ.
Hallelujah.
Torí pé o ṣèyí, ojú ti èṣù.
Hallelujah.
Ó ṣèyí, ojú ti ọ̀tá. Ó ṣèyí, ó bọ́ lọ́wọ́ àwọn tó dẹ̀jà àdúrà. Ọlọ́run, ògo ni forúkọ ńlá rẹ.
Hallelujah.
Gba ọpẹ́ wa.
Àmín.
Torí ìlú yìí kìí ṣe ìlú ọ̀fọ̀. Ó fi hàn bẹ́ẹ̀ pé ìwọ ni ọba abẹ, ìwọ ló jọba ń bẹ̀. Ògo ni forúkọ ńlá rẹ.
Hallelujah.
Gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Gba ìyìn àtọpẹ́ wa.
Àmín.
Lórí ìlú yìí, gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Bí a bá fẹ́ máa yin Ọlọ́run sí, ẹjọ́ ẹ má jẹ́ á dẹ́kun Ọlọ́run sìn, ẹ má jẹ́ á dẹ́kun àdúrà gbà. Olúwa ń bẹ bíi tàtijọ́, àwa la mọ̀ sí bàbá bíi tàtijọ́. Àsìkò tó, ẹ múra láti máa sin bàbá, ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ah, ṣe ni mo dédé rí Ọlọ́run ní àmì. Ṣe ni mo dédé rí Ọlọ́run ní àmì. Gbàtógún dìde, táyà mi fẹ́ máa já. Gbàtógún dìde, dẹ́rù fẹ́ máa bà mí. Gbàtógún dìde, tí mo ń wà ràn lọ́wọ́ ènìyàn. Ṣe ni mo dédé rí Ọlọ́run ní àmì. Àwẹ̀ o, ṣé o ti rí Ọlọ́run ní ààrẹ? Mo béèrè, ṣé o ti rí Ọlọ́run ní ààrẹ? Ogun tó dìde sí ọ bí ikú fẹ́ gba ẹ̀mí rẹ. Àìtí ìwà Ọlọ́run rí ní ààrẹ ni ò jẹ́ kó kú ti ṣẹ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run sì.
Ẹ ti rí Ọlọ́run ní ààyè? Ẹ̀yin àyànfẹ́, ṣé ẹ ti rí Ọlọ́run ní ààyè? Gbàtógún dìde, táyà yín fẹ́ máa já. Gbàtógún dìde, tẹ́rù fẹ́ máa bà yín. Gbàtógún dìde, tí ẹ ń wá ràn lọ́wọ́ ènìyàn. Ǹjẹ́ ẹ rí Ọlọ́run ní